Ó dàbíi pé ìròyìn àti ọ̀rọ̀ kò tíì tán lórí àbúrò mínísítà ọ̀rọ̀ iná àná lórílẹ̀‐èdè yìí tó kọ̀wé fipò sílẹ̀ lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn, Olóyè Adébáyọ̀ Adélábù, tí gbogbo ayé mọ̀ sí Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì, tí wọ́n jí kó. Dàbí pé ọ̀rọ̀ ò tíì tán lórí ẹ̀, bẹ́ẹ̀ làwọn àṣírí míì yóò sì padà tú pẹ̀lú bí àṣírí ṣe ṣẹ̀ṣẹ̀ tú báyìí wípé wọ́n fẹ́ jí ìyá Adébáyọ̀ Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì, ìyá ẹ̀ ni wọ́n fẹ́ jí gbé kó tó di pé wọ́n kọ́kọ́ gbé àbúrò ẹ̀, ìyún Ọláìdé Bùsáyọ̀ John Paul, ẹni ọdún 43, 43 years, tí wọ́n jí gbé ní ọ̀sẹ̀ bíi 2 kan sẹ́yìn. Ẹ rántí wípé ní ọjọ́ kẹta nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, ìyẹn the 3rd of June 2026, òun ni àwọn ajínigbé ni wọ́n mà lọ dá Bùsáyọ̀ Ọláìdé tó jẹ́ àbúrò Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ni wọ́n lọ dá mọ́ lọ dá lọ́nà Eléwùrà tó wà ní ìkọjá Ring Road tá a bá ń lọ sọ́nà Challenge láàrin ìgboro ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé nǹkan bíi aago 7:30 òwúrọ̀ ọjọ́ náà tí Ọláìdé Bùsáyọ̀ tó ń gbé àwọn ìbejì ẹ̀ tí wọ́n ju ọdún 12 lọ, ìyẹn Peter àti Paul, tó ń gbé wọn lọ iléèwé, iná mà lọ jí obìnrin náà gbé, èyí tí ìṣẹ̀lẹ̀ tó di ariwo ńlá. Bó tilẹ̀ jẹ́ pé láàrin ọdún bíi 3, àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n tọpasẹ̀ àwọn ajínigbé náà dé ilé tí wọ́n ń gbà tí wọ́n ń fara pamọ́ sí àti ibi tí wọ́n ń jí àwọn èèyàn kó pamọ́ sí, tí wọ́n sì pa méjì dànù nínú wọn, tó tó rí àwọn èèyàn kó nù wọn kó tó di pé wọ́n wá tú Ọláìdé Bùsáyọ̀ àti àwọn ìbejì ẹ̀ kan tó tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n ṣá o, bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti ṣàlàyé bí wọ́n ṣe ṣe iṣẹ́ náà tí wọ́n fi rí àwọn tí ó wà nídìí ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n fi rí wọn mú, bẹ́ẹ̀ ni wọ́n ti ń darúkọ àwọn tí ó ṣiṣẹ́ náà. Ṣùgbọ́n èyí tó jẹ́ kàyéfì ó ní wípé àwọn tó ṣiṣẹ́ yìí gan, ìyá Adébáyọ̀ Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì gan iná ni wọ́n fẹ́ jí gbé, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Nigerian Tribune bí wọ́n ṣe gbé ìròyìn náà jáde láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n tú àṣírí náà. Wọ́n ní ọkùnrin dẹ́rẹ́bà kan tó gbajúmọ̀ lágbègbè Ìwó Road, èèyàn níbi tó ti ń gbé èrò, tí orúkọ ẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Balógun, tí àwọn èèyàn tó mọ ìnagijẹ sí Aláwàyè, wọ́n ní òun gan ni dẹ́rẹ́bà tó máa ń gbé àwọn ajínigbé yìí lọ síbi tí wọ́n ń tọ́jú àwọn èèyàn tán bá jí gbé pamọ́ sí. Bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn dẹ́rẹ́bà ẹgbẹ́ ò mọ̀ pé irú iṣẹ́ ibi báyìí ló ń ṣe, wọ́n kàn rí pé ó máa ń lówó lọ́wọ́ dáadáa láì mọ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ajínigbé ni. Wọ́n ní Ṣẹ́gun èèyàn Aláwàyè àti ẹni tí ó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí, Adéwálé Abọ́lárìnwá tí wọ́n ń pè ní Olóró, wọ́n ní òun gan ìní ó wà lẹ́yìn iṣẹ́ yìí wípé káwọn jí àwọn mọ̀lẹ́bí Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì káwọn lè rówó. Kódà yí ẹ̀ gangan náà kó fẹ́ jí gbé kó tó di wá pé wọ́n wò pé káwọn tún jí àbúrò ẹ̀, ìyẹn Ọláìdé Bùsáyọ̀, káwọn jí gbé.